Ba mɛ na.
Kawo a bia.
Ama na ma du ama ta ko wa du a seri bo za ki te danga. A di to anye se. A di to di ma. To a ka ya da kɔrɔ. To a wɔ ma da France wa kɔ dɔrɔ a kɔ denye. Mɛ nyɛ yɛ na de. Ma du ama ta ko wa du. A tɛrɛ da ji do ko wa mo akari kɔrɔ. Kɔrɔ wu mo ma nyɛ kpa ye ku. Ma yuora mo akari kɔrɔ. Nyi ki yua putu ro putu. Da wa suru putu se yuora wa suru se mo akari ze kɔrɔ ma wa ba ye piri. A ye piri. Ma mo a wɔ France wɔ ŋɔrɔ nyɔ de. Mɛ nyɛ ɔ da deɛ. E ke gu mu ba ma nu a sɔ wa sɔ wa na ma nyɛ kpa. Ma gu sa wu to wu mɛ nɛ wa bi a gbugu a du wa wa gwere sɛbɛ. Ta ko wa du mo gbugu a tɛ nɛ a ye du a ma du a butu ne ma. Gu wa za. Gu nyɔ ne ma o. Ma wa ma mo gu kpere wu yi. Nana gu ne ma o. Ma a gɔrɔ. Wu sɛbɛ a kpokpo kpokpo kɛ. Da wa sɛbɛ a gɔrɔ. Wa sɛbɛ doto gba. Ye suku ma si wa rɛ ka yɛrɛ. Wa budi ka ŋɛrɛ ma.
Ala ke ŋu o.
A kɛ de sɛ, e de bi kɔrɔ giri. De la, yuku sɛ.
Yuku sɛ yi mɛ yi.
A ke ŋu o. Da yu o ke yi. Amu nɔ na yi kɛ sɛ mo wɔ. Mo yuku ma gbe yi lɔ.
Ma gi nyɛ ni mu.
Mo wa kɛ ma bidi ya mu. A sɛ tete.
A lɛ tɛ tia.
A mɛ ŋɔ.
A o ma ma a tia yi.